Kábíyèsí Ọlọ́run, ó ti pẹ́ tẹ̀mí tí màá kì í bẹ́ẹ̀.
Allah.
Máa lọ́ba tí 1 2 3 ọ̀jọ́ra wọn lọ́dọ̀ tiẹ̀. Ọlọ́run ọmọ 1 2 3 sẹ́bẹ̀ yìí lẹ́yìn mọ̀ pé lẹ́yìn 1 ọkàn 2, ẹni lẹ́yìn 2 ọkàn 3, ẹni lẹ́yìn 3 ọkàn 4. Lọ́dọ̀ záàtì ọ̀la ntọ́ba wù ní òmù yóò fo 1, ó lè fo 2, ó lè fo 3.
Allah.
Yóò sì lọ lè mú 10. Bọ́bá lọ lè mú 10 bẹ́ẹ̀.
Yarzuqu man yasha'u bila hisabin.
Ìnsàdánwò fáwa tá a kú ń bẹ̀ ni.
Wa yarzuqu man yasha'u bila hisabin.
Ìsì ń sàdánwò fẹ́ni tó mú.
Wa yahrimu man yasha'u kama yasha'u.
Àdánwò tàwa bọ́yá ajá ṣáájú ẹ̀ àbá ajá búrò lẹ́yìn ẹ̀. Ọlọ́run wà náwó mú.